Ọwọ́ máa yá, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ á máa.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rèé.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọmọ. Ṣé dáadáa làá jí ẹ àjíire bí tó? Ẹ kú ojúmọ́ ní òwúrọ̀ yìí. Ojúmọ́ ire òun ló mọ́ wa ní ìkànnì Kaftan Television Yorùbá. Mo dẹ̀ lérò wípé ojúmọ́ ire náà ló mọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé, lọ́nà jákò àti níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa wò wá fún ti òwúrọ̀ òní. Ẹ mọ̀ wípé ètò Ǹjẹ́ ti gbọ́ léyìí tí a máa mú wá sí etí ìgbọ́ yín ní dédé aago 11 sí aago 12 ni a máa ń sọ̀rọ̀ nípa àwọn kókó tí ó ṣùyọ ní ojú ìwé ìròyìn wa lójoojúmọ́. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Aguntáṣọlú pírẹsẹ̀ntà agọ̀dẹ ní ó gbọ́n adẹ́rìn ìjà pojo. Èmi nìkan kọ́ wá ni mo wà ní orí ètò fún ti òwúrọ̀ yìí. Àtẹ̀mí àti akẹgbẹ́ mi Adéṣẹwà, jẹ́ káwọn aráalé jẹ́ kí wọ́n tún wojú rẹ̀ lówùúrọ̀ yìí.
Ẹ káàárọ̀ ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí Kaftan TV Yorùbá níbi tí a ti ń fi àfojúsùn ayé tó rẹwà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́, ọmọ wọn ní Èkó àti Èkìtì. Èkìtì nílé bàbá tó bí mi lọ́mọ. Ọmọ orí burúkú kì í ṣe tèmi. Orí burúkú kì í ṣe ti gbogbo wa náà.
Bẹ́ẹ̀ ni, orí burúkú kì í ṣe tèmi. Àpèmọ́ra là ń pe tèmi dire. Orí burúkú kì í ṣe ti àwọn olólùfẹ́ ìkànnì Kaftan Television.
Yorùbá.
Tó ẹ ṣeun gan ni. Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé gbogbo ipá òun ni òun yóò sà láti lè mú kí ètò ààbò orílẹ̀-èdè yìí èyí tí ó mẹ́ẹ̀ kí ó padà dá múṣemúṣe.
Lójúwé ìròyìn Punch, Tinubu kìlọ̀ fún àwọn ológun lórí àgọ́ ọlọ́pàá tó jóná ní Adamawa.
A ó gba àwọn nǹkan ìní wa lọ́wọ́ àwọn aládàáni léyìí tí owó rẹ̀ yóò tó 302 bílíọ̀nù, ìyẹn ₦298.5 billion, bẹ̀rẹ̀ láti ọdún èyí tí ó ń bọ̀ yìí. Ìjọba àpapọ̀ àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Nigerian Tribune, mo máa ṣẹ́gun nínú ìjà láti jẹ́ kí Nàìjíríà má wà láìléwu, Ààrẹ Tinubu ló sọ bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Daily Post lówùúrọ̀ yìí, ìdí rèé o tí a kò ṣe ya owó sọ́tọ̀ fún iléeṣẹ́ iná Mambila nínú ètò ìṣúná ọdún 2024. Mínísítà fún iná Adébáyọ̀ Adélabú ó ní ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Bí ẹ bá fẹ́ mọ àwọn ìdí tí ó fi léde, ẹ gba ojúwé ìròyìn Daily Post tí ó jáde lówùúrọ̀ yìí lọ.
Lójúwé ìròyìn Vanguard, ìjọba àpapọ̀ yóò kojú àwọn ọ̀rọ̀ tó lè dínkù agbára iléeṣẹ́ ọlọ́pàá, mínísítà ìkejì fọ́rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀.
A ó buwọ́lu owó fún àṣeparí yàrá ìkàwé ńlá ní èyí tí wọ́n ti ṣe ní àṣepatì lórílẹ̀‐èdè yìí. Ilé aṣòfin àti ìgbìmọ̀ aṣojúṣòfin lórí ètò ẹ̀kọ́, àwọn ni wọ́n fi léde lójúwé ìròyìn Punch èyí tí ó jáde lówùúrọ̀ yìí.
Lójúwé ìròyìn Nigerian Tribune, lórí rògbòdìyàn tó ń wáyé nípínlẹ̀ Rivers, kìlọ̀ fún Wike o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Clark ló kọ̀wé bẹ́ẹ̀ sí Tinubu.
Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers ọ̀hún, ó jẹ́ ohun tí
Ó bani nínú jẹ́.
Ó tún lọ wọ́rọ́kọ́ wọ́rọ́wọ́rọ́kọ́ lónìí gan. Àlejò tí a ó gbé wá sí orí ètò Ǹjẹ́ ti gbọ́, àwọn yóò tún ràn wá lọ́wọ́ láti ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí ó ń ṣùyọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ nípínlẹ̀ Rivers, tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé àwọn aṣòfin 37 ni wọ́n ti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC. Tó báwo la tún ṣe já sí yàrá àwọn àlejò wa lónìí yóò tún bá wa bu ẹnu lu ọ̀rọ̀ náà. Ẹ ṣàlàyé fún wa o ohun tí ó ṣẹlẹ̀ tí ẹ kò fi san owó àjẹmọ́nú ẹgbẹ̀rún 35.
Ìyẹn ₦35,000 àwa òṣìṣẹ́ mọ́ o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni iṣẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ ni ó sọ wípé àwọn yóò máa san owó àjẹmọ́nú 35,000 kún owó àwọn òṣìṣẹ́ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án látàrí owó ìrànwọ́ orí epo èyí tí wọ́n yọ láti lè mú kí àdínkù kí ó dín bá àwọn ìnira tí ó lè máa ṣùyọ látara ìgbésẹ̀ wọ̀nyí. Ṣùgbọ́n wọ́n ti ní oṣù kan tí wọ́n ti kọ́kọ́ gbèrò rẹ̀, ìyẹn oṣù September, òun nìkan ni àwọn rí owó ọ̀hún sójú. Wọ́n ní gbogbo oṣù tó àti October àti November àti oṣù December táwa yìí, wọ́n ní wọ́n tiẹ̀ tí san ohun tí páwọn tiẹ̀ rí ohun tí ó ń jẹ bẹ́ẹ̀ lórí fóònù àwọn. Bíi bó wa tún ní ṣé ìjọba àpapọ̀, ṣé wọ́n ti sún sẹ́yìn lórí ọ̀rọ̀ wọn ni àbí wọn kò tún sọ bẹ́ẹ̀ mọ́? Àlejò wa yóò tún bá wa bu ẹnu lu ọ̀rọ̀ náà lówùúrọ̀ yìí.
Ìpínlẹ̀ Cross River náà ni mo ṣì wà báyìí. Lójúwé ìròyìn Daily Post, igbákejì gómìnà banújẹ́ lórí ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Cross River.
Daily Post ọ̀hún náà ni mo ṣì wà lówùúrọ̀ yìí, níbi tí àjọ ASUU tí wọ́n ti sọ wípé ó ṣeé ṣe o kí àwọn lọ fún ìyanṣẹ́lódì látàrí owó péréte tí wọ́n yàn fún nínú ètò ìṣúná ọdún 2024. Àjọ ASUU, wọ́n ní ó ṣeé ṣe káwọn lọ fún ìyanṣẹ́lódì. Tàbá ní ká wò lóòótọ́, owó tí wọ́n yàn ó kéré jọjọ fún ẹ̀ka ẹ̀kọ́, àti nínú rẹ̀ náà ní sísanwó àwọn olùkọ́ tí ó ń bẹ nínú rẹ̀, léyìí tí ó jẹ́ ìdá 7.9%, yẹn 7.5%, léyìí tí ó já sí ₦2.18 trillion fún ẹ̀ka ẹ̀kọ́. Ó jẹ́ èyí tí ó kéré jọjọ, ó jẹ́ èyí tí ó kéré jọjọ. Bóyá owó ò tó ni tàbí ó ní àwọn nǹkan tí ó kù díẹ̀ tí àwa ará ilé tí a kò mọ̀ nípa ọ̀rọ̀ náà. Àlejò tí à ń gbé bọ̀ lónìí, onímọ̀ ìṣèlú ni wọ́n. Wọ́n tún bá wa tanná, tí wọ́n sì bá wa yànnàná ọ̀rọ̀ náà.
Lójúwé ìròyìn Punch, Sanwó-Olú pè fún ìlànà ètò ẹ̀kọ́ tó pèsè àwọn akẹ́kọ̀ọ́ jáde tí ó lè dá dúró.
Lójúwé ìròyìn Punch èyí tí ó jáde lówùúrọ̀ yìí, a ó fi mílíọ̀nù 350, ìyẹn ₦350 million, tún ìpínlẹ̀ Kaduna ṣe àti fún àwọn tí ọ̀rọ̀ náà kàn lórí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù léyìí tí ó wáyé níbẹ̀. Ṣẹ́ gbàgbé wípé ìpínlẹ̀ Kaduna ni àwọn ológun tí wọ́n ti ṣe àṣìṣe láti yin bọ́ǹbù sí àwọn ará ìlú tí wọ́n rò pé àwọn bandit ni wọ́n. Àmọ́ àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, àwọn tí wọ́n wá láti àríwá, àwọn ni wọ́n sọ wípé àwọn yóò lo 350 million báyìí láti tún ìpínlẹ̀ Kaduna ṣe lórí ìbúgbàmù ọ̀hún.
Lórí ìròyìn tó múnú èèyàn dùn náà ni mo ṣì wà yìí, lórí àwọn ọ̀dọ́. Lójúwé ìròyìn Punch, mínísítà pè fún ìdásí àwọn ọ̀dọ́ nínú ìyípadà ẹ̀ka tó ń pèsè agbára.
Eléyìí jẹ́ ohun tí ó dùn mọ́ni nínú. Lójúwé ìròyìn Daily Post lówùúrọ̀ yìí, iná tí ó bàjẹ́ káàkiri orílẹ̀-èdè yìí lánàá, ẹlòmíì ò tẹ́ mọ̀ pé iná bàjẹ́. Ṣẹ́lòmíì tí ò tiẹ̀ sí nílé ló fẹ́ mọ̀ pé iná máa ṣe iná ọba tó bàjẹ́ lánàá òde yìí, wọ́n ní wọ́n ti tún ṣe o. Wọ́n ní kódà wọ́n ní àwọn agbègbè kan bíi Jọ́ọ̀sì, àwọn kọ̀ọ̀kan ní agbègbè Jọ́ọ̀sì nìkan ló kù tí wọn kò tí ì rí túnṣe pẹ̀lú ọ̀rọ̀ iná náà. Iléeṣẹ́ tí ń piná kiri lórílẹ̀‐èdè Nàìjíríà, TCN, àwọn ni wọ́n fi léde lówùúrọ̀ yìí.
Lójúwé ìròyìn Punch, ìlànà àtúnṣe owó náírà tí Emefiele ló ṣokùnfà òfò táwọn àgbẹ̀ kojú, mínísítà fọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn ló sọ bẹ́ẹ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ wípé náírà tí wọ́n ṣe àyípadà rẹ̀ ó lè fa àkóbá. Kódà kì í ṣe ètò ọ̀gbìn nìkan ni ó ṣe àkóbá fún, gbogbo ẹ̀ka pátápátá ni ó ṣe àkóbá fún. Lójúwé ìròyìn Punch ní òwúrọ̀ yìí, gbogbo àwọn tí ó ṣáájú kẹ́kọ̀ọ́ tí wọn yóò sì tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn sí fásitì, ìyẹn àwọn tó ṣe direct entry, pé ẹni tó bá ṣe direct entry, bí a ó ti ṣe NCE níléèwé kan, wọ́n wá fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ fásitì, àwọn ló ń ṣe direct entry. Tó ni wọ́n ti ní gbogbo àwọn tí wọ́n ṣe direct entry wọ̀nyí o, wípé wọn yóò máa ṣe ìdánwò àyẹ̀wò ọgbọ́n fún gbogbo wọn. Ọ̀gá àgbà JAMB, Ishaq Olóyèdé, ẹ̀ ò ní ó fi ọ̀rọ̀ náà léde. Àmọ́ mo fẹ́ kí a mọ̀ wípé gbogbo àwọn tó ṣe direct entry yìí, ó kéré tán, gbogbo wọn ló ti lo ọdún mẹ́ta mẹ́ta ní ilé ìwé tí wọ́n ti ń bọ̀ kí wọ́n tún tó bọ́ sí fásitì.
Ṣé ká sọ wípé a fẹ́ ṣe àtúnyẹ̀wò ohun tí wọ́n ti kà, ṣé wọ́n kà á lóòótọ́ àbí wọ́n kàn lọ ṣeré ń bẹ̀?
wọ́n kàn lọ
Tọ́ ọ̀rọ̀ ọ̀hún ó wà láàrin àwọn tí ó ṣe ìdánwò DE ọ̀hún àti ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé.
Lójúwé ìròyìn Punch, ikọ̀ aláàbò nípínlẹ̀ Ògùn gbẹ́sẹ̀ lé àwọn àpò igbó 22.
Dídá sẹ̀ríà fún àwọn ọmọ iléèwé yóò túbọ̀ mú kí ìwà àìtọ́ kí ó dínkù lọ́wọ́ àwọn ọ̀dọ́. Ilé-ẹjọ́ májísírèètì kan èyí tí ó fìjòkó sí ìpínlẹ̀ Èkó, àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀. Àmọ́ tí iléèwé tí wọ́n bá ń ṣe, tí wọ́n bá ń dá sẹ̀ríà fún àwọn ọmọ iléèwé, tí àwọn òbí tí wọn kò bá kún wọn lọ́wọ́ pẹ̀lú ṣíṣe ojúṣe èyí tí ó tọ́ lórí àwọn ọ̀dọ́ yìí, mi lérò wípé yóò fìdí múlẹ̀, nítorí bí àwọn olùkọ́, ìwọ̀nba náà olùkọ́ náà lè ṣe. Ṣé òun ló bímọ ni? Ẹni tó bímọ Bẹ́ẹ̀ ni, wọ́n ní èbó bọ̀ ní charity begins at home.
náà wà lé gangan ló yẹ kọ́.
Ilé lẹ́tì kọ́kọ́ kọ́ ọmọ yín kó tó di pé olùkọ́ yóò sọ wípé tọ̀, ẹ jẹ́ káwa náà bá yín tì, ká bá yín ti ọmọ yín lẹ́yìn, ká fún ní ẹ̀kọ́ tí ó yè kooro. Ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ nípínlẹ̀ Èkó, ohun tí ó dára òun ni ohun tí ẹ fi léde ọ̀hún, ohun tí ó dára, nítorí àwọn iléèwé kan wà ń sìn tó jẹ́ wípé wọ́n ní àwọn iléèwé ọ̀hún wípé àwọn iléèwé kan wà tó jẹ́ pé ẹ ò lè nọmọ, wọ́n sọ pé kò sí nǹkan tó fẹ́ kẹ́ ẹ nọmọ. Wọ́n ní nínà ọmọ pé kò bó, pé kì í ṣe ohun tí ó tọ̀nà, nínà ọmọ kọ́ lọmọ fi ń gbọ́ràn. Oríṣiríṣi ohun ni wọ́n ti kà sí ọ̀rọ̀ náà lẹ́sẹ̀. Ṣùgbọ́n èyí tí magistrate fi léde yìí, ó jẹ́ ohun tó dára, àmọ́ ìyẹn ò sọ wípé kí àwa òbí kí a má bójútó àwọn ọmọ wa, kì í dẹ̀ ṣe wípé kí a má ṣe ohun tí ó tọ́ láti lè mú kí orílẹ̀-èdè wa kí ó tún gbèrú sí i.
Lójúwé ìròyìn Punch, awakọ̀ ọkọ̀ ńlá ṣubú lulẹ̀, ó sì jáde láyé nílé ìwòsàn.
Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, lára àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń ta ilẹ̀ ìpínlẹ̀ wa o. Kódà wọ́n tún tà á fún àwọn tí wọ́n fi ilẹ̀ wa gbin oògùn olóró. Ìyẹn ó jẹ́ ohun tí kò dára tó. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún òní ó fi léde bẹ́ẹ̀. Ìyẹn ni wípé àwọn tá a gbójú okùn lé tí wọn ò jẹ́ ní àgbà, báwo ni àwọn ọba tí wọ́n tún ṣe máa ta ilẹ̀ ìpínlẹ̀ náà? Wọ́n tún tà fún ẹni tí yóò wúlò fún, tó jẹ́ wípé bí yóò kọ́lé ilé olójú méjì sí o, wọ́n tún tà fún àwọn tí yóò gbin oògùn olóró. Eléyìí kì í ṣe ohun tí ó tọ́ rárá, kò sì yẹ kí a bá irú wọn níbi ìdí ìwà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Lójúwé ìròyìn Daily Post, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn afurasí olè mẹ́ta tó ń jí ọkọ̀.
Lójúwé ìròyìn Punch ni mo ṣì wà lówùúrọ̀ yìí. Àwọn ọmọ iléèwé fásitì Nasarawa méje léyìí tí wọ́n jí gbé, ó ní wọ́n ti gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé báyìí. Àdúpẹ́ o, ẹ ṣeun o, inú wa dùn wípé àwọn ọmọ wọ̀nyí tún ní ìtúsílẹ̀ tí ọkàn àwọn mọ̀lẹ́bí wọn náà, ọkàn wọn yóò balẹ̀. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò tí ẹ lọ́wọ́ sọ̀rọ̀ yìí, inú wa dùn, ẹ ṣeun. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kí a tún máa gbọ́ ní orílẹ̀-èdè yìí o.
Ìròyìn ayọ̀.
Tó lójúwé ìròyìn Punch bákan náà lówùúrọ̀ yìí, ó fi ojú ba ilé ẹjọ́ bí ó ti wó afárá Alápẹ̀rẹ̀ pẹ̀lú àìkíyèsára ìwakọ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó òní ń sọ fún dírẹ́bà ọkọ̀ ńlá èyí tó ṣubú ní Alápẹ̀rẹ̀ ọ̀hún.
Ìyẹn ní Kétu.
Ẹ o, wípé kí ló ń wò, ṣórun ń kun ni, bó ló ṣe ṣe tó fi ba àwọn ohun amáyédẹrùn ará ìlú, torí kì í ṣe ẹnìkan ló ní afárá ọ̀hún.
Bí ó ti yó.
Wọ́n lè sì ní ẹni tó bá ti yó kó má wulẹ̀ gbìyànjú láti bọ́ sí orí pópó wípé òun fẹ́ wakọ̀. Tó wọ́n ti ní yóò fi ojú balẹ̀ ẹjọ́ báyìí o. Ẹni tó bá dẹ̀ ti fojú balẹ̀ ẹjọ́, nǹkan tó bá ti rí ń bẹ̀, Kó faramọ́, kó díjẹ, tí ò sì sí ẹni tí yóò yí wọn lọ́wọ́ wò.
kó faramọ́ ni.
Tó a ní àlejò ní ilé agbára fún tòní tí wọ́n tún bá wa ṣàlàyé àwọn kókó tí yóò ṣùyọ lójú ìwé ìròyìn wa fún tòní. Ẹ jẹ́ ká sáré dókè lọ, ká lọ gbé àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀.
À ń bọ̀ dé.
Káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Tó ẹ ṣeun tí ẹ ṣì ń darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ǹjẹ́ Ti Gbọ́ ni a ṣe wà tí a ti ń wo kókó ọ̀rọ̀ tí ó ṣùyọ lójú ìwé ìròyìn wa lójúmọ́ ìní. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí tí wọ́n tún bá wa ṣàlàyé lára àwọn kókó tí ó ṣùyọ fún tòní. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin Ìtùnú Akínmúsìn. Olóṣèlú ni wọ́n, kódà wọ́n súnmọ́ ìjọba pẹ́típẹ́tí. Lẹ́yìn náà ẹ ó láǹfààní láti pè wọlé láti béèrè ìbéèrè kan tàbí òmíràn èyí tí a bá rí pé ó rú yín lójú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa, ẹ bá wa káwọn ará lé.
Ẹ ṣe, ẹ̀yin ará lé, ẹ kú rọ̀jú.
Àsìkò ìrọ̀jú ni, torí gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́ni tí ó wà òkè. Gbogbo wa ń gbìyànjú láti wà òkè ni. Ebi ń pa wá. Ebi ń pa gbogbo ọmọ Nàìjíríà o. Tó ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti àgbọn ètò ẹ̀kọ́, àgbọn ètò ẹ̀kọ́, níbi tí alága ASUU Emmanuel Osodeke tí ó ti ń sọ wípé ó ṣeé ṣe o kí àwọn yan iṣẹ́ lódì ní ọdún tó ń bọ̀ látàrí owó péréte tí wọ́n yàn fún ètò ìṣúná ẹ̀ka ẹ̀kọ́, léyìí tó sì jẹ́ wípé owó tó ń san fáwọn olùkọ́ náà wípé ó kéré jọjọ, wípé ó ṣeé ṣe. Gẹ́gẹ́ bí àlàyé tirẹ̀, ó ní iye owó yìí náà ni wọ́n là kalẹ̀ nígbà ààrẹ àná, nígbà ìṣèjọba àná, wípé ìjọba Tinubu sì sọ wípé òun yóò tún fi kún pẹ̀lú ìdá 15, ìyẹn 15%. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú ohun tí wọ́n gbé jáde pẹ̀lú ètò ìṣúná, wípé bó ṣe ṣe wà ló ṣe wà. Ǹjẹ́ lérò wípé ó ní ohun tí ó fa àdínkù yìí, àbí ohun tí ò jẹ́ kó tún peléke sí i, àbí ṣé ká sọ wípé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ohun tí ó mumú láyà ìjọba?
Ẹ ṣe, ẹ̀yin aráalé, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ṣe rí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ nǹkan ìbànújẹ́, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ ìjọba and ilé ẹ̀kọ́ aládàáni tó jẹ́ private. Ṣàṣà ni wọ́n gan ló kójú òṣùwọ̀n. So èyí tó wá tún jẹ́ tìjọba tó yẹ kó kójú òṣùwọ̀n, ìjọba ò wọn ò ṣe ẹ̀tọ́ wọn fún wọn. Mo sọ ní oṣù tó kọjá ní lórí prógrámù yìí pé
ó ń gbóná fẹlifẹli.
Kò sí owó tó kò sí oye tó ń fẹ́ fún ètò ẹ̀kọ́ tó tó, a má parọ́.
Tọ́.
Lórí nínú bọ́jẹ̀tì ọdún yìí, oye tó fún wọn, owó oṣù nìkan náà fún wọn. Kò sówó research inú ẹ̀. Kò sówó research inú ẹ̀, kò sí owó, kò sówó, kò sí press gan láti fi run ọ́fíìsì yẹn. And ní ọdún, wọ́n fún yunifásitì kọ̀ọ̀kan ní ₦14 million. Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Ṣé diesel kò síná? Diesel tí wọ́n. Ṣé diesel 14 million kò ra diesel lọ́dún? So ẹ̀bẹ̀ lákọ̀ máa bẹ ìjọba, torí gbogbo àwọn tó wà níjọba ń sìn, ẹ̀kọ́ ọ̀fẹ́ làwọn fi débẹ̀.
Àwọn afẹ́ káwa tó kù ká jàǹfààní ẹ̀tọ́ ẹ̀.
Ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́, ẹ má bàjẹ́, ẹ má jẹ́ ká bàjẹ́, torí pé kì í ṣe gbogbo èèyàn ló ní owó láti rán ọmọ ẹ̀ lọ sí Ilé ẹ̀kọ́ aládàáni.
ilé ìwé.
In fact, ibi tó wá burú sí, ibi tí ilé ẹ̀kọ́ ètò ẹ̀kọ́ ti burú sí, tó yẹ pé, ẹ má bínú, omi ìbú àwọn ìyá lọ́jà o, èèyàn tó ń ta wóróbo, tó ń ta chinchin, biscuit, sweet, kò fẹ́ mú ọmọ ẹ̀ gan lọ sí ilé ẹ̀kọ́ tìjọba mọ́, torí kò sí kankan bẹ̀, kò sága. In fact, nígbà tiwa, mo lọ sí ilé ẹ̀kọ́ ìjọba díẹ̀, a máa ń dáwó chalk ni. Nígbà tiwa, ó sì dá nígbà tiwa díẹ̀, bó a ṣe máa ń dáwó chalk.
Ìyẹn ni pé ìjọba ò tiẹ̀ pèsè chọ́ọ̀kì tá a fi kọ́ ọmọ lójú pátákó.
Èló ló fún wọn fún imprest? Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa náà.
Ó burú.
Èló ló fún wọn fún imprest? Láti imprest, as in owó tó máa fi
Bá máa fi ẹ tí wọ́n máa fi ṣe ilé ìwé òun tá a fi máa tẹ̀síwájú.
Èló ló fún wọn? Mo sọ fún yín sí báyìí, yunifásitì kọ̀ọ̀kan wọ́n fún wọn ní 14 million lọ́dún. Èló ní 14 million fẹ́ gbọ́? Tó tó owó diesel èló ni?
Tó.
Àmọ́ ìtawà fi ń repo sọ́kọ̀.
Tọ̀, ká má ti wàá sọ pé ilé ìwé.
Lọ́sẹ̀ ni o. Nígbà mi màá bínú wà ní mi gbọ́kọ̀ jáde lọ́sẹ̀. Fàwọn tó sọ ní ọ̀sẹ̀ kẹta sọ̀hún, mo ra epo, ó wá tóbi kan, mo ní mi jáde mọ́. Ah. Nígbà tí mo yọ owó tí mo fi ra epo, èló lówó oṣù mi? Mo ní mi jáde, mi gbọ́kọ̀ jáde.
Tọ̀, ẹ̀yin sì tún rọ́wọ́ mú sẹ́nu nìyẹn o. Ká má ti wàá sọ wípé ẹni tó jẹ́ wípé tí ò bá tà kò ní jẹ,
So ẹ jẹ́ kí ìjọba kí kán padà síbẹ̀, kán padà sí. Mo kà láàárọ̀ ẹ̀ pé wọ́n ti ń gbèrò supplementary budget fún 2024. Although nígbà tí mo gbọ́, mo ní orí wọn ò pé. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Ẹ ṣe present, ẹ ṣe gbé budget,
Ẹ ṣe gbé ìwé ètò ìṣúná jáde.
Kò tí ju ọ̀sẹ̀ 2 lọ àbọ̀ ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá ń ronú supplementary.
Àti gbé míì sí.
Ẹ ṣe kó gbogbo ẹ̀ pọ̀ Níbẹ̀rẹ̀ lóòótọ́, ètò eléyìí tó ń gbélé gan, wàhálà wà ń bẹ̀ o.
Papọ̀.
Ah, wọ́n ní empty bus náà gbélẹ̀, wọ́n ti ń ṣe defence, but àti ìrí kankan náà. So ẹ̀bẹ̀ lẹ́kọ̀ọ́ máa bẹ̀ ìjọba pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ètò ẹ̀kọ́ kó parun, because ìlú tí ó bá ti sí education, ìlú yẹn padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Tí ó sẹ́kọ̀ọ́.
Ń padà sẹ́yìn. In fact, ó yẹ kí òfin wà láti compel gbogbo òbí láti rán ọmọ wọn at least ilé ẹ̀kọ́
secondary, girama. Ìyẹn ni pé ó yẹ kí òfin wà láti kàn nípa fún gbogbo òbí.
Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ ní ọ̀sẹ̀ kẹta sọ̀hún, lára àwọn tó ń dupò gómìnà. Ó ní lára nǹkan tóun fẹ́ ṣe ni pé òun fẹ́ padà sí, òun fẹ́ mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, òun fẹ́ mú lọ́kùnkúndùn, òun fẹ́ padà sọ̀rọ̀ alẹ́ tilẹ̀, torí pé so that everybody, gbogbo èèyàn á lè mọ̀ kọ, á lè mọ̀.
O.
Kì í ṣe dandan ni kó mọ̀ káàdé professor náà. Mọ̀ kọ, mọ̀ ká.
Kó mọ orúkọ ẹ.
Ìwọ Vulcanizer wàá mọ̀ pé ok o, táyà tí mo fẹ́ géèjì yìí, ó ti expire. Tí bá máa géèjì ẹ̀ fún yín, kò ní pẹ́ bàjẹ́. Ìyá lọ́jà tó ń supply ata ẹ̀, tó ń supply tomatoes àti á wò pé ah, kíní ò ní pẹ́ expire, má jẹ́ ń gbà. Pọ̀tìpọ̀ tó bá mọ̀ kọ, tó mọ̀ ká,
Wàá tún tàyè tó ti expire fáwọn aráàlú gan.
Wàá gbà gan, èèyàn tó wá fẹ́ rà á bá gbà, kí ni ìṣẹ̀lẹ̀ tó wà ní ìrà?
Àkóbá, bẹ́ẹ̀ ni.
Ó da gbèsè sí ẹ lọ́rùn. So mass literacy, ẹ má jẹ́ kíjọba kó mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ ni.
So ètò ẹ̀kọ́ is very very important.
Gẹ́gẹ́ bí ẹ ti sọ wípé kíjọba mú ní òkúnkúndùn yìí, tí ẹ sì mọ̀ wípé ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún orílẹ̀-èdè tó bá fẹ́ tẹ̀síwájú. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni ẹ rò pé ó fà á tí ìjọba ò fi gbèrò láti tún jẹ́ kó tẹ̀síwájú jù báyìí lọ? Àbí ṣé kò sí owó yẹn nílẹ̀ láti lè jẹ́ kó dìde jù báyìí lọ, àbí wọn ò lérò rẹ̀?
Àwọn adarí wa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bí, ẹ jẹ́ kí mi fẹ́ sọ̀rọ̀ bí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bí àwọn aráàlú ṣe ń sọ̀rọ̀. Ìgbàgbọ́ àwọn aráàlú ni pé àwọn adarí wa mọ̀mọ́ ń pa ètò ẹ̀kọ́ torí pé ọmọ, so that ọmọ wọn nìkan lá máa kàwé, lá máa jọba lé wa lórí. Òótọ́ dẹ̀ ni o. Ọmọ wọn mélòó ló wà lórí school ní Nàìjíríà?
Ní Nàìjíríà kò sí.
Kò sí. So nǹkan tá a kọ́ máa bẹ̀, a máa pariwo àtijọba, a máa bẹ̀ ìjọba ni, ẹ jọ̀ọ́, ẹ̀yin fúnra ara yín tẹ́ wà ń bẹ̀ sí, ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ fi débẹ̀. Ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ má parí. Ẹ jẹ́ ká no teacher, no nation. Gbogbo àtàwọn sọ̀rọ̀ yìí, teacher ló kọ́ wa, ilé ìwé la lọ,
Olùkọ́, bẹ́ẹ̀ ni.
La mọ̀ ká, la mọ̀, okay, this plus this, this plus this, this plus that. No teacher, no nation. Ẹ má jẹ́ kí ètò ẹ̀kọ́ parun, because tí ó bá sí ètò ẹ̀kọ́, kò sí ìlú. Even China táwọn sọ lé ní, everything about them is all about education. Kì í ṣe dandan ní kì education is not compulsory. I mean, kì í ṣe dandan kó jẹ́ pé biro àti paper.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ la fi ní technical school fáwọn tí ó bá lè. Irú èmi sì báyìí, mo kọ́kọ́ fẹ́ ṣe nǹkan tó wù mí ṣe tẹ́lẹ̀ ní kí n da kí ló máa ń pe lọ́ọ̀yà.
O, agbẹjọ́rò.
Nǹkan tó bá fẹ́ ṣe ni, but mo dẹ̀ discover pé mi ì lè cram.
Tọ ọpọlọ yìí ò
gbé ẹ gbé wọ́n ní wọ́n máa ń gbé ní gbèrúgbé sọ.
Àgbérùgbé
Mi ì lè gbé. Ah, mo dẹ̀ wọ́n pé kí ni mo Mo lọ sí Àwọn ẹgbẹ́ mi tó lè gbèrúgbé sọ ọ lọ.
Kí mo tún lè ṣe o tọpọlọ mi bá lọ. Tọ.
Nǹkan tó dẹ̀ kó bá mi ní literature. So kì í ṣe dandan ní. And àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n lè math mi, irú physics, chemistry, maths, èmi náà mo sá fún torí ẹ̀mí ṣe doctor. So kì í ṣe dandan ní ká mú biro. Technical school wà ń bẹ̀. In fact, alternative university was polytechnic. But nǹkan tó wà ń bẹ̀ ni pé a ti wá ba ètò ẹ̀kọ́ jẹ́, tó yẹ pé polytechnic tó yẹ kó jẹ́ pure technic for pure technical, wọ́n ti wá ń gbé secretarial studies wọ̀. University, Ẹ wo, ẹ má jẹ́, ẹ jẹ́ ká àwọn tẹ bá wo àwọn tó lọ study engineering or civil engineer ní polytechnic, àìgbé wọn ti àwọn tó ṣe ní University, ẹ̀rí yàtọ̀ ńbẹ̀.
Ìmọ̀ nípa ẹ̀rọ. fásitì. Bẹ́ẹ̀ ni.
So ẹ and ìjọba, I mean Federal Ministry of Education, wọ́n ní láti jókòó, kó wo syllabus ẹ̀, kó má jẹ́ ká tòṣèlú bọ̀, kó má jẹ́ ká ti favouritism wọ̀. Èyí tó yẹ kó lọ sílé, kó lọ sílé. In fact, gómìnà ìpínlẹ̀ Ondo tó dolóògbé, late Dr. Olúṣẹ́gun Àgàgù, ó ṣe kíní kan gbà tó débẹ̀, gbogbo àwọn secretariat studies tó wà ní Rufus Giwa Polytechnic, ó yọ.
Àgàgù.
Ó ní polytechnic is meant for technical, pure technical. Ó yọ.
Gbogbo nìṣe ni.
Ó ní kó máa lọ sí Àkùngbá. So àmọ́ nǹkan tó wà ń bẹ̀ sìn. So ẹ jẹ́ kí Federal Ministry of Education, iṣẹ́ wọn ṣe pọ̀. The even State Ministry of Education náà, wọ́n lè ṣe. Kì í ṣe dandan kí ìjọba àpapọ̀ ṣe, ìjọba ìbílẹ̀ náà lè ṣe. So ẹ má jẹ́ kí kó má jẹ́ kí ètò ẹ̀kọ́ kó parun. Kì í ṣe dandan ní ká ka dé masters, PhD, no, but at least the basic one, ká mọ̀ kọ́, ká mọ̀ ká ó yẹ kó jẹ́ kúkúdùn fún àwọn adarí wa.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Ẹ ṣé gan ni sà. Lórí ìpànìyàn tó ṣẹlẹ̀ ní Cross River lánàá, ó bà ní nínú jẹ́ púpọ̀. Wọ́n ní àwọn, wọ́n pè wọ́n ní Ambazonia Boys. Wọ́n ní wọ́n wọnú ìpínlẹ̀ Cross River, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn adarí ìlú. Kí lẹ lérò pé ó fa gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí? Kélé tó ṣẹlẹ̀, ìkan tó ṣẹlẹ̀ ní àdó olóró tó ní pé àṣìṣe ni, ní ilé náà tún ṣẹlẹ̀ ní àná àná òde òní. Kí lẹ lérò pé ó fa àwọn nǹkan báyìí? Kí ló fà á? Wọ́n pààyàn, wọ́n jí àwọn kan gbé lọ.
Ṣe rí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tó kí a ní láti jókòó ká bára wa sọ tọrọ. Mo ń bọ̀ nídìí Cross River o. Bọ̀ ṣe rí ètò ààbò generally, a ní láti jókòó ká bára wa sọ tọrọ. Tá a bá dẹ̀ máa ṣe kinní yẹn, a gbọ́dọ̀ ní ó ń pe kíkan ní political way láti sort it out. Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí ìlú kan tí mi ti dé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kì í ṣe pé mo kọjá ń bẹ̀ o, mo débẹ̀, Mo jókòó, mo lóṣù kan, oṣù 2, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4 nílùú kan.
Ẹ tẹ̀dó.
Mo lè sọ nǹkan báyìí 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 báyìí. Ètò ààbò, òṣèlú wà ń bẹ̀, ọ̀rọ̀ òṣèlú ó wà ń bẹ̀. Àwọn ọ̀dọ́ wa tó ń kó bọ̀ fún nígbà ìdìbò tó yẹ kọ́lọ́pàá tún mú, tọ́lọ́pàá náà tún gbójú sẹ́gbẹ̀ẹ́. Tó ń bá parí ìbò, wọ́n á ṣàlòbọn yẹn fún kan mi, wọ́n ṣáà lè gbébọn sílé kó máa wọ́n
Wọ́n lè fi pamọ́, bẹ́ẹ̀ ni.
Tó bá ti parí ìbò ẹ̀ ní olóṣèlú tó họ́ìlì wọn, tó fún wọn ní ìbò, tó fún wọn ní ìbọn àtowó ń gbà yẹn, kò ní fún wọn mọ́ o, torí ọwọ́ ẹ̀ ti tẹ̀kọ́ tó fẹ́ tẹ̀. Àwọn náà tó dẹ̀ níbọn lọ́wọ́ tó ní iṣẹ́ tó ń fẹ́ ṣe mọ́, because olóṣèlú yẹn ò lè máa fún wọn lówó mọ́, wọ́n ṣàwọn àkànṣe. And òyìnbó máa ń sọ pé it's better to be tired than to be idle.
Ìyẹn ni pé ó dára kéèyàn sọ pé ó rẹ̀ mí o, ju pé kó má tẹ̀ ní nǹkan kan tó ń ṣe lọ.
Because an idle man.
Iṣẹ́ èṣù ni.
So a ní láti jókòó ká bára sọ tọrọ. Gbogbo information, gbogbo, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú ipò tọ́lọ́run fún wa, pẹ̀lú ibi tá a ti dé, pẹ̀lú nǹkan tá a mọ̀, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn agbófinró wọn Tó mọ̀ sí.
tí wọ́n mọ̀ sí.
I'm being sincere. Àfi tó bá fẹ́ sọ pé àwọn ò mọ̀, kán jáde
tó ń jáde láti sọ.
Pẹ̀lú ibi tọ́lọ́run gbé wa dé ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn mọ̀. Ìbí wọn á gbójú kó ṣẹlẹ̀. Ìmíì òṣèlú wà ń bẹ, bóyá ọmọ gómìnà àbọ̀ ọmọ ẹgbẹ́ ọmọ àwọ̀ ló wà ń dé, àbí àwọn èèyàn adarí So wọ́n á gbójú sẹ́gbẹ̀ẹ́.
tó súnmọ́ wọn.
So ètò ààbò, ẹ jẹ́ ká tá a bá ti òṣèlú bọ̀, tá a bá yọ owó òṣèlú kúrò ń bẹ̀, à níyanjú o, á níyanjú. That is the fact. In fact, Abacha sọ̀rọ̀ kan kó tó kú, ní any insurgency tó bá ti last 24 hours, ọwọ́ ìjọba wà ń bẹ̀. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ẹ lórí Cross River, ah, Cross River wọ́n máa jẹ́ ìlú tí mo fẹ́ràn. A máa kò sígbà tá kò sí ọdún kan tá a débẹ̀. Ìlú Cross River, ó wà volatile, ó wà volatile as in àwọn ọ̀dọ́ ọbẹ̀ kò síṣẹ́ lu yẹn, má jà parọ́ tán ra wa. Ọ̀rẹ́ mi máa ń sọ̀rọ̀ kan lóyìnbó, á ní everybody here are political sycophant. Kò síṣẹ́ lu yẹn. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, àwọn ọ̀dọ́ tó ń fi ṣe tó ń lò àti irinṣẹ́ láti nígbà ìdìbò ni wọ́n ṣáà lórí iṣẹ́ yẹn fi ṣe kan. Cross River kan náà ló ti pa deputy commissioner of police nígbà kan. Ìjẹta kan ló pa ọba kan, ló kidnap ọba kan ní Akpabio. Akpabio is a local government within Calabar, the city center. In fact, Akpabio, after Akpabio you enter Bakassi. Within city center, cross the state capital. In fact, Akpabio is a local government within the state capital. We have Akpabio, Calabar South, Calabar Municipal and Odukpani. Odukpani kan ti ń bọ́ sí extra, ló ti ń bọ́ sí ìta. So wọ́n dẹ̀ wọbẹ̀, wọ́n gbé ọba.
Odidi ọba.
Èmi tí bí mo ṣe lọ sílùú yẹn tó, ó láwọn ibì kan tí mi kì í dé, wọ́n pè bẹ́ẹ̀ ní Calabar South. Tó bá ti ń da bí aago 6, mi ì lọ́bẹ̀ o. Ọ̀sán gan gbà mí, ẹ̀rọ abá mi àti lọ́bẹ̀.
Tí wọ́n gbóná jọjọ.
So ètò ààbò, ìjọba dẹ̀ mọ̀, àwọn atajà aráàlú mọ̀, ṣèjọba ni ò wá mọ̀ ni?
Tọ́, tó sì jẹ́ wípé Wọ́n kọ́wọ́ gbéra.
Ọgbà security report. In fact, Kò sí ọjọ́ kan tí DG DSS, I mean state director DSS, kì í fún gómìnà ní report ọjọ́ kan.
Wọ́n gbéra. Àbọ̀.
Even DRA náà, every day the state director gives the governor the report.
Ìyẹn ni pé à ń pànìyàn lọ́tún, à ń pànìyàn lọ́sì, kì í tíjọba ò dí sí.
Ààrẹ náà Ààrẹ náà ń gbọ́ sí, wọ́n lè ń gbọ́ gbogbo ẹ̀. So tí ètò ààbò tá a bá fẹ́ jẹ́ kó níyànjú, ẹ jẹ́ ká yọ political
Kò di.
òṣèlú kúrò.
Ká yọ òṣèlú kúrò ńbẹ̀, then ká gbé ìgbésẹ̀, because àmì tó máa kàn lọ́la o.
Bẹ́ẹ̀ ni.
Àmì tó máa kàn lọ́la.
A ò mọ̀, a ò mọ̀.
Lórí ètò ààbò general, yìí ṣe Cross River nìkan ló pín sí, ó pín sí everywhere, even Rivers. Mo ń lọ láti Akwa Ibom lọ sí Port Harcourt, between Ikot Abasi àti Ẹlẹ́mẹ́, mo dẹ̀ wà ní títì, mo dẹ̀ ń wá àwọn lọ́ọ̀kan báyìí, àwọn alọ́gbà àwọn ọlọ́pàá dẹ̀ ń wá àwọn olè tó ń Tó ń ṣiṣẹ́, adẹ́wò wọn bí fi adẹ́wò wọn bí ìran dẹ̀.
tó ń ṣiṣẹ́.
Dírẹ́fà tó wá gbé mi ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti lọlẹ̀. Ó ní nǹkan báyìí báyìí ló jẹ́ kó lọlẹ̀. Nǹkan kan tó jẹ́ kó lọlẹ̀ gan kì í ṣe nǹkan gidi. Ó ní adúpẹ́ pé àwọn ọmọ wa ti ń ṣe yahoo, pé káwọn pé kì í ṣe yahoo ni ibi báyìí, àwọn ohun ò lè gbà. Ìgbà ó ní despite pé ó sì rí báyìí, pé tó bá ti di aago 5, mo bí anybody dá kó kọjá bẹ̀yẹn.
Táwọn agbófinró sì wà ní àrọ́wọ́tó.
Ibi tó bá di aago 5, ibi tí táago 5 bá dé bá wọn mọ́, bó ṣe Ẹlẹ́mẹ́ ní Port Harcourt ní àwọn máa sùn, bó ṣe Ikot Abasi l'Akwa Ibom, ibẹ̀ làwọn máa sùn.
Eléyìí jẹ́ ohun tó bani nínú jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
So ó pín sí everywhere, kò síbi tí ò sí. Ṣé lóńdó la fẹ́ sọ ni?
Tọ́, kí a tó kúrò ní orí ètò fún ti òwúrọ̀ yìí, ẹ jẹ́ kí a tún béèrè àwọn ohun tí ẹ rò wípé ó ṣẹlẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọn kò fi tún tẹ̀síwájú pẹ̀lú 35,000 tí wọ́n ní wọ́n yóò máa san fáwọn òṣìṣẹ́, tó jẹ́ wípé oṣù kẹsàn-án tí wọ́n ti san mọ́ yẹn, ẹ̀ẹ̀kan tí wọ́n san yẹn náà ni wọ́n ti san. Kí ni ẹ rò? Ṣe báwọn náà ni wọ́n ṣèlérí, ṣe wọn ò tó gbangba sùn lọ́yẹ̀ mọ́ ni, àbí báwo gan lọ̀rọ̀ ń ṣe jẹ́?
Kò sówó.
Kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ má jẹ́ ká parọ́ tán ra, kò sówó àti san.
Àmọ́ tó bá jẹ́ wípé kò sí lóòótọ́, ṣe rò pé ààrẹ yóò jáde láti sọ wípé a ó ṣe nǹkan báyìí?
Ibi táwọn ti ibi tá Ọlọ́run kan tá a máa sọ ní street wọn níbi tí wọ́n ti fuck up ni pé Nígbà tẹ́ mọ̀ pé ẹ nǹkan tẹ́ bá mọ̀ pé
Ìjọ ti bùkù.
ẹ lè ṣe.
Ẹ lè ṣe, ẹ má dábàá ẹ̀.
Má sọ.
Ara wàhálà tó ń ní pẹ̀lú ASUU náà lélẹ̀. Ẹ mọ̀ pé ẹ lówó èso, ẹ lọ́ àṣẹ fún yín. Kò sówó, ẹ má jà pàtó ara wa, kò sówó lórí ẹ. Wọ́n lè sọ pé owó wà, yes, owó wà.
Tọ̀, lọ́nà kan.
But kò tún sí owó náà.
Ǹjẹ́ lè bá wa ṣàlàyé?
Wọ́n kò sówó, kò sówó. Bílíọ̀n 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 fi tó fi ra gbogbo ẹ̀ náà, ara ẹ̀ náà ni owó náà, owó kọ́ nìyẹn.
Níbo ló ń kówó náà lọ?
But Kò tún sí owó náà. Ìjọba tó lọ, àwọn àjàkà pọ̀ tán bíi pé wọ́n jọ jẹ́ ẹgbẹ́ òṣèlú kan ni.
Kan náà.
Apá ẹgbẹ́ òṣèlú mi ní àṣírí àtúnjú ilé lọ.
Àṣírí máa tú.
Ìjọba tó lọ bàlújẹ́ gan gan. Sówó ńlẹ̀, ẹ má jà pa tọ́ra, kò sí owó. And forex wa, which is exchange rate, ó ń jìnnà sí, ó ń tóbi sí, ó ń fẹ̀ sí, ó ń gùn sí.
Ń fẹ̀ sí lójoojúmọ́.
So bí yẹn dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ lọ́hùn, bó ṣe affect owó wa ń báyìí ni, because budget wa benchmark ẹ̀ pẹ̀lú dọ́là ni. So tá a bá benchmark budget wa pẹ̀lú dọ́là, we budget a benchmark budget wa pẹ̀lú dọ́là ni. So and the more tí yẹn lọ sókè, the more ni wàhálà ó sówó ńlẹ̀. Èló la ìjọba tó lọ yáwó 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 tẹ́lẹ̀ tó tún continue, eléyìí ò dẹ̀ ready àti
Àwọn tẹ̀lé àwọn òyàwó wọ́n tún ṣe lọ́bẹ̀rẹ̀ sí í ya báyìí.
Ó máa ya wọn bí dákọ́ máa ya because kò sówó ńlẹ̀. Àdúrà táwa máa gbà ni pé owó tẹ yá, ẹ má tún jí. Torí ìjọba tó lọ, wọ́n yá, wọn á jí. Then inú wọn pé owó wà, kò tún sówó ni pé a máa ń rí each project ní Nàìjíríà gẹ́gẹ́ bí Àǹfààní láti fi kówó jẹ.
àǹfààní.
So tó bá jẹ́ pé table yìí la fẹ́ rà o, ₦100 ní table yìí, ẹ má jẹ́ ká sọ́dà 500. Gbogbo kinní wọ̀nyí ó máa jẹ́ kí a save owó láti fi ṣe bọ̀. Kò sówó lẹ̀, má jà pé tọra wa láti sọ.
Ìyẹn wá ní pé kí àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má tẹ̀ fọkàn sí pé àwọn yóò rí owó àjẹmọ́nú 35,000 mọ́.
Ìjọba lè wówó fún wọn, but kò sówó lẹ̀. Ẹ má jẹ́ ká ẹ má èèyàn tó bá fẹ́ parọ́ tán ra ẹ̀ ni. Àyèbí ẹ ó nù mí ni pé nígbà tẹ́ mọ̀ pé kò sówó lẹ̀, ẹ ṣe dábàá ẹ fi tọ́ wọn lẹ́nu wò lẹ́ẹ̀kan.
Kí ló dé Tọ̀ tẹ́ ti mọ̀ pé kò sí yẹn, ẹ ti ní tọ̀ kò tí ì sí o, àmọ́ tó bá ti wà, á ṣe báyìí, á ṣe báyìí.
Àwọn náà sáré ṣe ń gbà yẹn kí ìdáṣẹ́lẹ̀ má bàa
kó má bàa wáyé. Àmọ́ ìgbà wo náà ni má kò ní kú? Ìgbà nígbà tó bá di January báyìí tí wọ́n rí nǹkan kan ṣe rò pé wọn ò ní dìde láti sọ wípé
Ọdún ti dé, January là ń sọ. Ọdún mélòó, nígbà mélòó Christmas ti dé ní Àṣàrà adìyẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, dandan ni.
Àbújá sẹ́kùn sí báyìí by air 140.
Tọ̀. Èló wá ní?
Àkúrẹ́ lásán, Àkúrẹ́ lásán, 115, 118.
Ṣe ń gbọ́?
By road, 30, 35.
Kí ló ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè kan?
Ṣé kò ní ẹ o? Ẹ̀ ló lówó oṣù ẹlòmíì.
Níbi kan Tó ẹ ṣeun, àlejò wa fún tòní, arákùnrin Ìtùnú Akínmúsìn. Mo lérò wípé ẹ̀yin ará ilé ti gbádùn àwọn àlàyé tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ta ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àkókò ti ṣí sílẹ̀ tẹ́yìn náà láǹfààní láti pè wá wọlé láti béèrè ìbéèrè kan tàbí òmíràn tàbí láti dá sí ọ̀rọ̀ tí ó ń lọ lójú ìwé ìròyìn wa fún ti òwúrọ̀ yìí. Àmọ́ kí a tó máa gba ìpè yín ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, ká sáré ṣẹ́ wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kí ló sọ ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Abala tí ẹ ti láǹfààní láti pè wá wọlé òun gan ni adé yìí. Ṣùgbọ́n ohun àkọ́kọ́ tẹ́ ò ṣe bí ẹ bá ṣe ń pè wá wọlé ni pé kẹ́ ẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ ni kẹ́ ta kété sí ẹ̀rọ móhùnmáwòrán yín, ìyẹn pé kẹ́ sún sẹ́yìn tàbí kẹ́ yí sílẹ̀ pátápátá. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé kẹ́ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Mo lérò pé ẹ ti ń gbádùn àwọn àlàyé tí àlejò wa lónìí tí wọ́n ti ń ṣe. Ọ̀kan nínú ohun tí wọ́n sọ tèmi dìmọ̀, wọ́n ní ìjọba wípé wọ́n mọ̀ nípa ètò ààbò wa tó mẹ́yẹ̀, pé kì í ṣe ohun tí etí wọn di sí o. Wọ́n ní kì í ṣe ohun tí etí wọn di sí. Àmọ́ retí àwọn ìpè yín láti gbà wọ́n ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì. Ẹ dákun, ní gbogbo ìgbà tí a bá ti ń pè wá, ẹ rí dájú wípé ẹ sọ̀rọ̀ yín ní ṣókí ṣókí kí ẹlòmíràn náà kí.
Ẹ lè fún wọn láàyè láti pè wá wọlé. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ìjókòó.
Tó gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ ní ẹ̀ẹ̀kan wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kí a gba ìpè yìí. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àpò ojúmọ́.
Ẹ ṣeun gan ni.
Ẹ kú iṣẹ́ o.
O.
Mo kí àlejò yín tó wà lórí ìjókòó.
Tọ́, ẹ ṣeun gan ni.
Wọ́n ṣe wọ́n kú atótó ni. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run á ṣàánú wa.
Àmín.
Ó dìgbà tí Nàìjíríà ò bá parọ́ mọ́ kí Nàìjíríà tó ní lọ síwájú.
Ìyẹn nípa à ń parọ́ fúnra wa ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni o. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ olórí. Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn ọ̀dọ́, àwọn èèyàn sìn, politics náà ń ṣe. Wọn ò níṣẹ́ mọ́. Owó burúkú tí àwọn politician dẹ̀ ń san fún wọn, ẹlòmíì ò ṣiṣẹ́ mọ́ 24/7, tó ń gbowó oṣù láì ṣiṣẹ́. Wọ́n pọ̀ rẹpẹ tí wọ́n jẹ́ ọ̀dọ́. Empowerment tí wọ́n náà ń ṣe nìyẹn. Gbogbo owó tó ń lọ ń yára àwọn náà ń kó fún. Láyé àtijọ́, kò ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ jẹ́ politician. Lọ tẹ̀ka kó dìbò kó wọlé ẹni. Ẹ̀sìn nísìnyí, àwọn tó ń ṣe politics, wọ́n ti pọ̀ ju gbogbo aráàlú lọ. Wọ́n ti pọ̀ ju gbogbo aráàlú lọ, gbogbo àwọn tó ń ṣe politics. Tẹ́lí gbogbo èyí tó ń sọ yìí, àwọn tó ń wọlé tẹ́lí irọ́ náà ni wọ́n máa pa. Tó kò bá parọ́, ṣé wọ́n lè sọ sí ìdí? So nǹkan tó ṣẹlẹ̀ ní pé tí wọn ò bá parọ́, àwọn èèyàn nígbà.
Wọn ò ní gbà.
Wọn ò nígbà o. So irọ́ yẹn wọ́n máa fi borọ́ mọ́lẹ̀ ni. So irọ́ yẹn wọ́n máa fi borọ́ mọ́lẹ̀ ni. So Ọlọ́run ní kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. We have a long way to go.
Àmín.
So tá a bá lè change mindset wa, àwọn olórí wa, wọ́n ní láti change because wọ́n kọ̀ dandan wọ́n fẹ́ rule wa ni. Tá a bá dẹ̀ sí ní dandan dandan òun fẹ́ ṣe nǹkan, kò lè ṣàṣeyọrí.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun fún èyí tí.
Ọlọ́run kó ṣàánú wa Nàìjíríà, káwọn olórí wa yí ìpinnu wọn padà nítorí irọ́ pípa. Tí wọ́n bá ti jáwọ́ nínú irọ́, Nàìjíríà ò ní lọ síwájú.
Tó.
Ẹ ṣeun, ó dà o.
Ẹ ṣeun gan ni. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ̀rí, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú sẹ́ o.
O, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Ọ̀dọ́ ẹlẹ́rìí ní sọ̀rọ̀ tó gbọ́ ẹ̀.
Tó, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Àwọn kọ́lá bí ọmọ pẹ́ dé di tẹlifíṣàn yìí. Ẹni tí ẹ gbé wá, àmọ́ orúkọ ẹ̀, àmọ́ iṣẹ́ tó ṣe, àmọ́ ibi tó ti wá.
Tọ́.
Ìyẹn bẹ́ẹ̀. Nípa tí ètò ààbò tí ẹ sọ, ó jẹ́ nǹkan tí ó ní agbára gẹ́gẹ́ bí ẹ ti fẹnu bà á. Nígbà tí èèyàn ó ṣẹlẹ̀ sẹ́mi gá ti rí dáadáa tí ìpè wọn tàbí ṣùgbọ́n nígbà tó ṣe pọ̀ ti fi àlùjọ ọ̀nà wọ́n á dúró báyìí, wọ́n sì máa wo àwọn tí ń dáná lójú méjèèjì express tí wọ́n gba dáhùn tí ó sì lọ́nà, wọ́n sì máa wò wọ́n. Tí wọ́n ti wá rí pé ìgbà bá pọ̀ jù, àwọn mọ̀tò kó ń bẹ̀. Tí wọ́n ti lọ tán, iṣẹ́ tó wọn lọ. Ìgbà míì lọ tí àwọn bá ti kúrò tó báyìí gẹ́rẹ́ tí wọ́n ti kúrò ni wọ́n bẹ̀rẹ̀ sẹ́. Ní ojúmọ́ láàrin bíi wákàtí ra wọn, mo fi ọlọ́ba búra, ọmọ ọ̀rọ̀ lójú kan náà ní four times. Second point ní nígbà láyé ìgbà náà, gbogbo bíi kéré kankan kan yẹn ní àsìgìrì lọ́rẹ̀, gbogbo ọ̀nà ṣọ́ọ̀ṣì ọ̀nà bìnrin yẹn nígbà náà. Tó o kì í ṣe pé gbogbo tí wọ́n ṣe yẹn òdi tó pé òtítọ́ ni wọ́n sọ, ṣùgbọ́n sọ̀rọ̀ ó sọ ni wọ́n mọ̀ gbogbo rẹ pé káyọ̀ mọ̀ nípa ẹ̀. Ó yẹ kó máa mójútó ètò ààbò yẹn. Ṣé bí àgbà àwọn tí wọ́n kọ́ ìtọ́ sọ pé wọ́n kó ní àwọn kidnapper nǹkan yẹn, ṣé bí adájọ́ àwọn náà lè dá tí wọ́n ń track àwọn nọ́mbà tí wọ́n ń track yẹn, kí wọ́n tí ò fi pè wọ́n, kí wọ́n fi dọ́gbọ́n mọ́tò tí wọ́n wà. Àwọn tí wọ́n gbé Boko Haram ìdálẹ̀ àwọn ni, ṣé kí wọ́n tí ò track nọ́mbà àwọn tí wọ́n sì mú nọ́mbà àwọn ẹ̀rọ ní agbẹnusọ kan, ẹ̀rọ bí ọlọ́mọ àsìkò ọ̀rọ̀ ẹ̀rọ wọn ní bọ́sọ̀bọ́ tí wọ́n mú kí wọ́n fi wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pa ojú ẹsẹ̀ nínú Boko Haram. Tó àkí àwọn sọ́jà wa o, àkí àwọn èèyàn ọkùnṣẹ́ kí ìjọba bá mú tó kó wa tó bójú ètò ààbò, a lè sọ àlè mọ́ o. December la wà ibi tá a wà náà kò sóorun, kálukú níbẹ̀rù ẹ̀mí ẹ̀, ọdún ṣàánú wa.
Àmín, àmín. Ẹ ṣeun tí ẹ dá sí ètò. Gẹ́gẹ́ bí ẹ ti sọ, ẹ ní ẹ ò mọ orúkọ àlejò wa. Àwọn ni arákùnrin Ìtùnú Akínmúsìn, onímọ̀ nípa ìṣèlú òní wọn. Tó àlejò wa, gẹ́gẹ́ bí ẹni tí ó pè wọlé ti sọ, ṣé ẹ̀yin náà gbà wípé irọ́ ń parọ́ fúnrọ́ ní lórílẹ̀‐èdè yìí, àti wípé ṣé ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ ṣé òun ni ó yẹ kí ìjọba ṣe lọ́wọ́lọ́wọ́, àbó tún ní ọ̀nà míì tí wọ́n tún lè gbégbà?
Ẹ lóòótọ́, ìjọba ń parọ́ fún wa ni.
Gẹ́gẹ́ Ìjọba ń parọ́ fún wa ni.
Kò sóòótọ́ nínú ìjọba tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Then pé ká múlẹ̀ ká yanjú ẹ̀ lójú ẹsẹ̀. Ah, òfin ò gbà wá láyè bẹ́ẹ̀. Wa òfin ní you are innocent until proven guilty.
Guilty.
Òfin ò gbà wá láyè bẹ́ẹ̀, ṣùgbọ́n wàhálà tó wà ń bẹ̀ ni pé wheel of justice ó slow. Then àwọn olóṣèlú wa, ọwọ́ òṣèlú náà wà nínú kíní wọ̀nyí.
Ní ọ̀rọ̀ náà.
Ẹ àtún lè blame ọlọ́pàá náà. Ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ kan.
Ẹ bá ṣe ní pápápá.
O lè dá mi lọ́nà ní ìlú Cross River tá à ń sọ yìí náà.
àkókò wa ti ń lọ.
Wọ́n gba gbogbo nǹkan tó wà lọ́rùn. Kì í ṣèmi nìkan, wọ́n gba tàwọn akẹgbẹ́ mi náà. Checking point táwọn ọlọ́pàá máa ń dúró sí lólè yẹn dúró sí. Nígbà tí wọ́n dẹ̀ gbà tán tán lọ, àwọn ọlọ́pàá wá dé lọ́jọ́ láàárọ̀ ọjọ́ kejì. Àwọn ọlọ́pàá yẹn ṣàlàyé báwọn olè yẹn ṣe rí pé ṣé ẹ̀kan báyìí, ẹ̀kan lára wọn rí báyìí, ẹ̀kan lára wọn rí báyìí.
Tó ẹ tiẹ̀ mọ̀ wọ́n.
Tó ẹ tiẹ̀ mọ̀ wọ́n.
Ah, ah.
Nọ́mbà lára fóònù tó gbà, wọ́n tún wá ní èmi tó gba nǹkan lọ́wọ́ ẹ̀ pé kí lọ mú owó wá láwọn fi track wọn.
ẹ tún mú wá.
So ìjọba
Ọlọ́run nìkan ló lè gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìka ìjọba ó wà nínú ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Onímọ̀ ìṣèlú Ìtùnú Akínmúsìn, àwọn ni wọ́n fi léde lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ lẹ́nìí. Ká tó kúrò lórí ètò, ẹ dákun, ẹ bá wa dágbére fáwọn aráalé ní kíákíá.
Ah, ẹ ṣé ẹ̀yin ará lé, ẹ kú rọ̀jò, but ọdún ayọ̀ la ṣe ṣá.
Àmín, àmín, àmín. Adéṣẹwà, bá wa dágbére fáwọn aráalé náà.
Ẹ ṣé, ẹ kú tẹ́ ẹ fi etí gbọ́ gbogbo ohun tí a sọ. A jẹ̀gbàdúrà a ní yọ sọnù, ìkọ̀kọ́nú wa ò ní yọ sọnù. Ọdún ayọ̀ la máa ṣe. Èmi ọmọ yín Adéṣẹwà Ọ̀ṣọ́, mo kì í wí pé ó dàbọ̀.
Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ lọ́la òde yìí láago 11 sago 12 lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Èmi ní tí ní tòótọ́, Prevail Kọ́ládé, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá.